Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti padà sí ẹnu iṣẹ́ lónìí lẹ́yìn tó darí dé láti ìrìn àjò lọ sí òkè òkun. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fi ọjọ́bọ̀ òní pa á láṣẹ fún ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà láti ṣẹ́wélé ọ̀rọ̀ owó èyí tí wọ́n gbé lórí ètò ààbò ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti gba onídùúró ẹni tí ń ṣe alákòóso lábẹ́ ààrẹ àná òun àti ọmọ rẹ̀ Sẹ́ríkà. Ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ló ti sọ di mímọ̀ wípé òun kò fi ẹ̀sùn kan Àyìndé wípé òun ló ń ṣe agbátẹrù àwọn ajìjàgbara fún Yorùbá Nation. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ló ti bá òjíṣẹ́ Ọlọ́run kan tó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọ̀dọ́mọdé obìnrin mẹ́ta. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Israel àti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè náà ni wọ́n ti ṣe ìkọlù sí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Al Jazeera ní ìlú Nazareth. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Amaju Pinnick ló ti sọ di mímọ̀ wípé Finidi George ni ẹni tí ó yẹ fún ipò akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti padà sí ẹnu iṣẹ́ lónìí ní olúùlú lẹ́wà Àbújá níbi tí ọ́fíìsì rẹ̀ fi ìdí kalẹ̀ sí. Ọjọ́ kan lẹ́yìn tó darí dé láti ìrìn àjò lọ sí òkè òkun, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló rìn láti ilé ìgbé rẹ̀ lọ sí iléeṣẹ́ ọ́fíìsì rẹ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ ààbò tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn tó fi mọ́ olórí fún àwọn òṣìṣẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà àti olórí fún ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà Nuhu Ribadu tó fi mọ́ àwọn ẹlòmíì ni wọ́n jọ kọ́wọ̀ọ́rìn lọ sí iléeṣẹ́ rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bí ẹ kò bá gbàgbé, lórí ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Netherlands ní ọjọ́ 23 oṣù kẹrin ọdún tí a wà yìí láti lọ kópa níbi ìpàdé kan níbẹ̀. Bákan náà ló tẹ̀síwájú lọ sí ìlú Riyadh lórílẹ̀-èdè Saudi Arabia níbi tó ti lọ kópa níbi ìpàdé ètò okòwò àti ọrọ̀ ajé àgbáyé. Níbẹ̀ ló ti fikùnlukùn pẹ̀lú àwọn àgbà àti adarí orílẹ̀-èdè àgbáyé láti fa ojú wọn mọ́ra láti wá bá wa dòwò pọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ìpàdé náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ ọkọ̀ létí lọ sí òkè òkun níbi tí ó ti lọ ṣe àbẹ̀wò aládàáni. Ó padà sórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́rú àná lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí ó rìnrìn àjò lọ sí òkè òkun. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé lónìí ni ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Plateau, Sani Uba àti Caleb Mutfwang ni wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́bọ̀ òní, ṣùgbọ́n wọn kò fi ìdí pàtàkì tí wọ́n fi ṣe àbẹ̀wò náà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu léde. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà láti fi ọjọ́bọ̀ Thursday òní pa á láṣẹ fún ilé ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà CBN láti tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ owó èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórí ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìléwọ́ èyí tí wọ́n fẹ́ gbélé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ yìí òun ló wáyé níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin.
Orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ṣe ìpàdé wọn. Níbẹ̀ ni ẹnìkan tí ó jẹ́ aṣojú fún ẹkùn kan lórí fún ẹkùn ìpínlẹ̀ Rivers lábẹ́ òṣèlú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kingsley Chinda, òun ló dá àmọ̀ràn yìí tí àwọn tó kù rẹ̀ sì gbà sí lẹ́nu. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀rọ̀ owó ètò ààbò ẹ̀rọ ayélujára tí iléeṣẹ́ ilé ìfowópamọ́ àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ máa fi lé orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni tó fi mọ́ ẹ̀rọ ayélujára ló jẹ́ àwọn nǹkan tí kò ní ṣe wáyé, tí kò tí tún ní jẹ́ ìtẹ́wọ́gbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi ìpàdé wọn lónìí, ó ní ọ̀pọ̀ àwọn nǹkan ni wọ́n fẹ́ fi wé owó èyí tí wọ́n gbé jáde fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bákan náà ni àwọn aṣòfin yìí sọ di mímọ̀ sí ìwájú wípé gbogbo eléyìí kọ́ ló yẹ kí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà máa gbé sọ lásìkò yìí, wípé gbogbo owó tí wọ́n gbé lérí àwọn nǹkan wọ̀nyí ni yóò ṣẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́gùn ẹ̀yìn, wípé tí wọ́n bá gbàgbé, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ń fi igagbága pẹ̀lú ìṣòro bí wọ́n ṣe fi owó kún owó epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n á pẹnupọ̀ láti rọ iléeṣẹ́ ìfowópamọ́ àgbà ti orílẹ̀-èdè Nàìjíríà láti tẹsẹ̀ dúró lórí ọ̀rọ̀ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé nípa ti owó orí ẹ̀rọ ayélujára àti orí ẹ̀rọ ìléwọ́. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti fi Ọjọ́bọ̀ Thursday òní gba onídùúró ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọkọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú, Hadi Sirika, ẹni tó ti bá ààrẹ àná Muhammadu Buhari ṣiṣẹ́, ẹni tí wọ́n sì fi ẹ̀sùn kàn pé ó jẹ̀bi ẹ̀sùn ìwà ṣíṣe owó ìlú ní ìṣekúṣe tó fi mọ́ òun àti ọmọ rẹ̀ obìnrin àti àwọn ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n ní owó tí iye rẹ̀ tó 100 mílíọ̀nù náírà ní àwọn ní ilé ẹjọ́ fi gba onídùúró Hadi Sirika àti ẹnìkan tó dájú méjì tí yóò dúró gẹ́gẹ́ bí onídùúró rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ onídùúró rẹ̀ yìí ni wọ́n gbọ́dọ̀ ní dúkìá ilẹ̀ sí olúùlú ilẹ̀ wa Àbújá. Hadi Sirika àti àwọn ènìyàn mìíràn tó fi mọ́ ọmọ rẹ̀ ni wọ́n ti fi ẹ̀sùn kàn wípé wọ́n ṣe ìlú jìbìtì owó tí iye rẹ̀ tó bílíọ̀nù 2.7 náírà lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ tó ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe, ìyẹn EFCC, ṣe fi ẹ̀sùn náà kàn wọ́n lọ́rùn. Adájọ́ Justice Oriji, ẹni tí ó jókòó ti ẹjọ́ náà, ló pa á láṣẹ wípé kí wọ́n dá Hadi Sirika àti ọmọ rẹ̀ àtàwọn méjì náà dúró sí ọgbà àtúnwàṣe tí wọ́n bá kọ̀ láti san owó èyí tí wọ́n fi gba onídùúró wọn. Bí ẹ kò bá gbàgbé wípé àjọ EFCC ni wọ́n ti fi oṣù kẹrin ọdún tí a wà yìí fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe alákòóso àná fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú. Látìgbà náà ni wọ́n ti fi sí ìhámọ́ láti jẹ́ kí ó máa fi ojú wi àwọn ohun tí ó ti fi ọwọ́ ara rẹ̀ fà. Àjọ EFCC ni wọ́n ti sọ di mímọ̀ wípé Hadi Sirika ló ṣe ọ́fíìsì rẹ̀ lò àti wípé ó ṣe àwọn owó kan tí iye rẹ̀ tó bílíọ̀nù 1.3 ní ìṣekúṣe lásìkò tó gbé iṣẹ́ ayédèrú kan fún ilé iṣẹ́ kan. Gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn ẹ̀sùn lọ́lọ́kan òjọ̀kan èyí tí àwọn fi kọ́ lọ́rùn òun ló jẹyọ tó sì lọ pẹ̀lú àlàkalẹ̀ àwọn ìwé òfin àjọ EFCC. Ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ìbà Gani Adams, ló ti sọ di mímọ̀ wípé òun ò sọ ohun tí àwọn ènìyàn sọ pé òun sọ, àti wípé ọ̀rọ̀ òkèèrè ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe, wípé tó bá lè kan adí kan. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun kò fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ àná ní ìpínlẹ̀ Èkó, ẹni tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn Ọ̀gbẹ́ni.
Táyọ̀ Àyìndé ní pé òun ló ṣe agbátẹrù Sunday Ìgbòho àti àwọn ènìyàn tí wọ́n ń ṣe bí ajìjàgbara fún orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation. Ìbà Gani Adams òun ló fi ọ̀rọ̀ yìí léde níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ èyí tó ṣe láìpẹ́. Ó ní gbogbo àwọn nǹkan tí wọ́n sọ pé òun sọ nípa ti Àyìndé nínú ọ̀rọ̀ kan tó jẹ́ àkálẹ̀ tí wọ́n fi léde láìpẹ́ tó jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára ni kò jẹ́ òtítọ́, èyí tó jìnnà sí òtítọ́, irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Bákan náà ló sọ di mímọ̀ pé ibi tí òun ti sọ àwọn ọ̀rọ̀ kan tí òun fi ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ láàrin òun Táyọ̀ Àyìndé àti Sunday Ìgbòho ni àwọn ènìyàn kan yọ kúrò tí wọ́n sì fi ìdàkejì èyí tó dàbí láburú tí wọ́n sì fi léde. Ìbà Gani Adams náà sọ di mímọ̀ sí iwájú wípé ibi tí wọ́n ti mú ọ̀rọ̀ náà níbi tí òun ti ń bá ẹnìkan tó dàbí ọ̀rẹ́ sí ẹ̀gbọ́n òun tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè United States sọ̀rọ̀. Níbẹ̀ ni wọ́n ti yọ pé lásìkò tí ìfọ̀rọ̀wérọ̀ yìí wáyé, ẹni náà ló bi òun léèrè pé báwo ni òun ṣe fẹ́ yanjú ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin òun àti Sunday Ìgbòho tí òun yóò sì bá ṣiṣẹ́ pọ̀, àti wípé níbẹ̀ ni òun ti mẹ́nuba ọ̀rọ̀ ẹni tí ń ṣe òṣìṣẹ́ olórí òṣìṣẹ́ àgbà, ìyẹn ni tí orúkọ rẹ̀ ń jẹ́ Razak Arógundádé. Níbẹ̀ ni òun ti sọ̀rọ̀ tóun sì mẹ́nuba ẹni tí ń ṣe Táyọ̀ Àyìndé. Ìbà Gani Adams ni ó wá sọ di mímọ̀ wípé òun kò gbọ́ sí ọ̀rọ̀ náà àfìgbà tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí í sọ fún òun ní pé ọ̀rọ̀ tí òun sọ ló ti fi ojú léde lórí àwọn ẹ̀rọ ayélujára, ní pé òun sọ pé Táyọ̀ Àyìndé ló ń ṣe agbátẹrù fún Sunday Ìgbòho láti máa léwájú fún àwọn ajìjàgbara fún Yorùbá Nation lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nínú nígbà tí ìbáṣepọ̀ náà ó wà láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó ní gbogbo eléyìí lòun fi wá jáde láti wá sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, àti pé òun mọ̀ wípé Sunday Ìgbòho ti fi ìwé pé òun lẹ́jọ́ sí ilé ẹjọ́, bó tilẹ̀ jẹ́ wípé òun kò tí ì rí ìwé náà gbà, òun kò tí ì rí ìwé náà gbà, ṣùgbọ́n gbogbo ẹ̀ àwọn yóò sì pàdé ní ilé ẹjọ́. Ó ní gbogbo eléyìí ni ó jẹ́ ohun ìyàlẹ́nu sí òun pé Táyọ̀ Àyìndé tí òun mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀ nínú fọ́nrán nínú àkọsílẹ̀ àkálẹ̀ ọ̀rọ̀ yìí kò ṣe bí ẹni pariwo káàkiri torí ó jẹ́ ẹni tí ó níwà tútù bí àdàbà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara pẹ̀lú àjọṣepọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú, ìyẹn Civil Defence Corps, ni wọ́n ti rí ọwọ́ tó àlùfáà òjíṣẹ́ Ọlọ́run tó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọmọdébìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní abúlé kan tí wọ́n pè ní Aga, ìjọba ìbílẹ̀ gúúsù Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Wọ́n ní òjíṣẹ́ Ọlọ́run yìí tó pera rẹ̀ ní wòlíì ló jẹ́ ẹni ọdún 45 tí orúkọ rẹ̀ sì ń jẹ́ Ọláyínká Ajíbóyè ni wọ́n ṣe àpèjúwe rẹ̀ wípé ó ti ń bá àwọn ọmọdébìnrin lájọṣepọ̀ láti máa fipá bá wọn lájọṣepọ̀ ọjọ́ tipẹ́. Wọ́n ní àwọn ọmọdébìnrin mẹ́ta ni ó bá lájọṣepọ̀ tó sì ṣe àwọn ìwà tí kò tọ̀nà pẹ̀lú wọn tí ọwọ́ pálábá rẹ̀ fi ṣẹ́gi. Wọ́n ní àwọn ọmọdé yìí lọ́jọ́ orí wọn wà lábẹ́ ọdún 13 sí 17 ní agbègbè èyí tí wọ́n mẹ́nuba orúkọ rẹ̀ ní abúlé Aga, ìjọba ìbílẹ̀ Ìlọrin nípínlẹ̀ Kwara. Àlùfáà yìí ni wọ́n ti ń fi ojú dẹ láti ìgbà yìí wá wípé ó jẹ̀bi àwọn ẹ̀sùn wọ̀nyí kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ òun náà ni ẹni tí ń ṣe alukoro fún àjọ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ní ìpínlẹ̀ Kwara, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀ọ́lá Michael ló sọ di mímọ̀ pé afurasí náà ni ó gbóná níbi ká máa ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọmọ kéékèèké tí wọ́n jẹ́ obìnrin. Eléyìí ló jẹ́ kí àwọn máa dẹ ọdẹ rẹ̀ látìgbà tí wọ́n ti mú ẹjọ́ rẹ̀ wá sí sọ́dọ̀ àwọn oní iṣẹ́ ìwádìí tí àwọn ṣe. Àwọn rí pé òun ni ó jẹ́ olùdásílẹ̀ ilé ìjọsìn kan tí wọ́n pè ní Divine Land of Joy Prayer Ministry tó wà ní abúlé Aga. Wọ́n ní níbẹ̀ ló ti ń ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọmọdébìnrin yìí. Bákan náà ni àwọn ọmọdébìnrin yìí ni wọ́n sọ, wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ bí arákùnrin yìí ṣe máa ń bá wọn lájọṣepọ̀ lọ́nà àìtọ́ ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n sọ di mímọ̀ pé láìpẹ́ láì jìnnà iléeṣẹ́ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni ààbò ìlú ni wọn yóò taari arákùnrin yìí lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá fún ìgbésẹ̀ tí ó kàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Israel láti fi ọjọ́bọ̀ Thursday òní ṣe ìwọ́de ìkọlù sí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Al Jazeera tó fi mọ́ àwọn òṣìṣẹ́ wọn ní agbègbè kan tí wọ́n pè ní Nazareth. Níbẹ̀ ni wọ́n ti bà àwọn èròjà irinṣẹ́ èyí tí wọ́n fi ń ṣe ìgbóhùnsí afẹ́fẹ́ jáde. Níbi ìkọlù náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí ló wáyé ní ìbámu àwọn ọ̀rọ̀ tí àwọn ti sọ ṣáájú láti ẹnu ìjọba orílẹ̀-èdè Israel ní pé àwọn yóò fi òfin de iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Al Jazeera nípa ti bí wọ́n ṣe ń gbé ohùn sí afẹ́fẹ́ tí wọ́n sì ń rólé apá kan dápá kan sí. Ẹni tí ń ṣe alákòóso fún ìkànsí ara ẹni lórílẹ̀-èdè Israel, òun ló bu ọwọ́ lu ìwé tí wọ́n fi ti iléeṣẹ́ náà pa ní ọjọ́ Àìkú Sunday. Níbẹ̀ ni ó ti wá sọ di mímọ̀ wípé eléyìí ló jẹ́ ìgbésẹ̀ tí àwọn gbé láti gbé igi dínà àwọn ìwà ṣekúṣẹyẹ èyí tí àwọn òṣìṣẹ́ ilé ìgbóhùnsí afẹ́fẹ́ náà ń ṣe nípa ti ipa tí wọ́n kó nípa ti ogun tó ń wáyé ní ìlú Gaza. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso àgbà ìyẹn Benjamin Netanyahu ló ti kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ nígbà tó kéde wípé àwọn ní lérògbà láti pa ojú iléeṣẹ́ náà dé ṣáájú. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Al Jazeera náà ni wọ́n tako gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, Amaju Pinnick, ló ti sọ di mímọ̀ wípé Finidi George tí wọ́n ṣẹ̀yàn gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní ẹni tí ó kájú òṣùwọ̀n láti dé ipò náà. Bí ẹ kò bá gbàgbé pé Finidi George ni kò tí ì yan àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ tó fi mọ́ ẹni tí yóò máa jẹ́ igbákejì rẹ̀ látìgbà tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun ni akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹni ọdún 53 ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé igi dínà ìbéèrè rẹ̀ láti yan ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀‐èdè Nàìjíríà, Emmanuel Amunike àti Daniel Amokachi, láti jẹ́ igbákejì rẹ̀. Bákan náà ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kó lọ sí ilẹ̀ òkèèrè láti lọ yan igbákejì akọ́nimọ̀ọ́gbá tí wọ́n yóò jọ máa ṣiṣẹ́ pọ̀. Amaju Pinnick ló ti wá gbè sẹ́yìn Finidi George wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó yé Finidi George nípa ti ohun tó ń ṣe. Ó ní wípé ó sì láǹfààní láti ṣe ohun tí ó wù ú, wípé láti lọ sí ilẹ̀ òkèèrè láti lọ mú igbákejì rẹ̀ kì í ṣe ohun tó burú. Bí wọn kò bá gbàgbé, ó ní Bonfijo ló jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Walter Who nígbà tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn Bonfijo ló padà jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Wọ́n ní báyìí náà ní Sunday Olùṣẹ̀ṣe nígbà tó lọ yan ẹnìkan láti ilẹ̀ òkèèrè gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, Samson Siasia náà ó ṣe bẹ́ẹ̀. Amaju Pinnick ló ti wá sọ di mímọ̀ lákòótán wípé gbogbo ohun àmúyẹ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní Finidi George ní. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti padà sí ẹnu iṣẹ́ lónìí lẹ́yìn tó darí dé láti ibi ìrìn àjò lọ sí òkè òkun. Ilé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dá ilé ìfowópamọ́ àgbà CBN lọ́wọ́ kọ́ lórí ọ̀rọ̀ owó tí wọ́n gbé lórí ètò ààbò ẹ̀rọ ayélujára àti ẹ̀rọ ìléwọ́. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ni wọ́n ti gba onídùúró alákòóso àná fún ìgbòkègbodò ọkọ̀ òfurufú Hadi Sirika pẹ̀lú mílíọ̀nù 100 náírà.
Ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá Ìbà Gani Adams ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ pé òun lòun fi ẹ̀sùn kan Àyìndé wípé òun ló ṣe agbátẹrù fún Sunday Ìgbòho láti máa léwájú fún àwọn ajìjàgbara fún ilẹ̀ Yorùbá. Àjọ tó ń rí sí ìwà tí kò tọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tó fi mọ́ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ni wọ́n ti rí ọwọ́ tó àlùfáà ilé ìjọsìn kan látàrí bó ṣe ń ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú àwọn ọmọdébìnrin mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Israel tó fi mọ́ àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè náà ni wọ́n ti ṣe ìwọ́de ìkọlù sí iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ Al Jazeera láti fi òpin sí iṣẹ́ wọn ní ìlú Nazareth. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà Amaju Pinnick ló ti sọ di mímọ̀ wípé Finidi George ló ní ohun àmúyẹ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.